You can subscribe to Toymax TV channel by click on subscribe button, the click on the bell for notification. Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharp energy and quality by adjust the video quality settings. Now click on settings, select quality, click on advance and select the high quality video setting. Enjoy your movies on Toymax TV.
Ìmọ̀ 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 tulutu pẹ́ẹ́pẹ́ skẹ́skẹ́ robo skẹ́. Ìmọ̀ bulutu pẹ́pẹ́ òun skẹ́skẹ́ robo skẹ́. Ajáwẹ̀ o, ó tún rọ́ṣọ skẹ́skẹ́ robo skẹ́. Ajáwẹ̀ o, ó tún rọ́ṣọ skẹ́skẹ́ robo skẹ́. Ìmọ̀ ẹ ò ẹ ò fúnra ní skẹ́skẹ́ robo skẹ́. Ànọ́bá o. Ìfẹ́ tẹ̀rí ó máa gbà. Ìfẹ́ tẹ̀rí ó mọ̀mọ́dé. Ìfẹ́ bàbá lè nìtàn yọrí orí a máa ṣe ní ọ̀họ́. Ọ̀rọ̀ ìfẹ́ o. Ẹ pè mí, ẹ pè mí, ànọ́bá. Mo ń jáyé ọba o, ànọ́bá. Ẹ pè mí lórúkọ mi o, ànọ́bá. Mo ń jáyé, ànọ́bá. Màá wí òkú ní yéwì. Ẹni máa gbọ́nà òun ní yé gbọ́ o. Ajá tó bá máa sọnù ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọ̀dọ́ sì yí ẹ máa gbọ́ràn o. Olóhùn tágbà rí tójú àgbà fìjì. Olóhùn tágbà rí tójú àgbà fìjì o. Ohun àgbà jókòó torí ẹ̀yìn ẹ̀. Ọmọdé agungi roko. If you climb iroko tree, ó lè rí. Ọgbẹ́ mi ló kọ́ mi, ànọ́bá. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí o, ànọ́bá. Èmi wọn nílẹ̀ yìí àjọjáyé ní náyé ní jayé jayé jayé. Èmi wọn nílẹ̀ yìí ìyàwó jọjáyé ní. Èmi wọn nílẹ̀ yìí àwùjọ àkọ́ máa ní. Ẹ pè mí lórúkọ mi, ànọ́bá. Aha, ẹ pè mí lórúkọ mi o, ànọ́bá. Ẹ pè mí lórúkọ mi, ànọ́bá. Ẹ pè mí lórúkọ mi o, ànọ́bá.
Abẹ́ rí àwọn awẹ́lẹ́wà wa bí wọ́n ṣe ṣojú rètérètè, èyí tó kún ó kún fọ́fọ́, èyí tó ṣe sọ́ọ́rọ́ ó sì rí bẹ́ẹ̀ kanlẹ̀, ó dúró tán somilaga. Nínú gbogbo ẹ̀yin awẹ́lẹ́wà yìí, èwo nù yín gan ló fẹ́ wọ inú ilé ọlá ńlá yìí?
Èmi ni o.
Gbogbo yín ni. Ó ti dà kábíyèsí, gbogbo wọn ni. Ẹ ọ̀tún.
O ṣeun, kò sẹ́ni tó rí rí wọn.
Ó dà, kò burú. Ẹ Ọlọ́run á jẹ́ kí gbogbo yín ó ṣoríire. Abọ́ tèmi rèé o, abọ́ tèmi rèé o.
Ẹ jókòó.
Ẹ jókòó.
Ẹ ṣé o. Ẹ̀yin ọmọge. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti ṣe mọ ìṣe àti ìṣẹ̀dálẹ̀ wa. Díẹ̀ nú ẹ̀ ni olóyè ti sọ. A ti mọ̀ pé ní àsìkò báyìí ni ọba máa ń yan olórí. Ẹ gbogbo yín náà ló lóríire o. Àmọ́ ẹ wá tẹ́tí kẹ́ gbọ́ o. Fìlà ẹyọ kan ló wà lọ́wọ́ kábíyèsí. Ẹnìkan dẹ̀ náà máa fi dé lórí. Ẹni tán bá wá fi dé lórí, kó má yọ̀ láyọ̀ jù o. Ẹni tí ò sí lórí ẹ̀ kó má bara jẹ́ o, kì í ṣe pórí ẹ̀ burú. Nítorí inú ilé tá à ń wò yìí, olórí kan ló láǹfààní àti wọbẹ̀ lọ́tẹ̀ yìí. Ẹni tán bá wá fún kó ṣe jẹ́jẹ́, ẹ̀yin tó kù Elédùmarè á pèsè fún yín. Àmọ́ ká tó wá yan olórí, gbogbo wa la mọ̀ yìí pé ìjó lorò, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni mo pè é?
Ijó lorò.
Ó yá, ó yá, onílù onílù kan.
La sì mọ ìṣẹ̀dálẹ̀ ìlú wa pé tá a bá ti jẹ ọba tuntun láàrin ẹ̀yin omidan lọ́ba ó ti yan olórí. Sẹ́ẹ̀rí pẹ́ pọ̀ jù báyìí lọ, a ní káwọn tó kù ó sẹ́yìn, àmọ̀ọ́mọ̀ sa ẹ̀yìn ìwọlé ẹ̀yìn tójú yín ṣe rètérètè. Ẹni tí ọba ti bá wa múnú yín káwọn tó kù ọba yọ̀ ní o. Inú agogo dẹ lórí adé tí ń wá o. Ìbàdí tí ó sì ló mọ́ ṣáàjì aṣọ ọba tí ń kaná yẹnranyẹran, inú agogo dẹ náà ni ó ti wá. Ẹni orí bá yàn ní o, ẹni orí ọba yàn lọ́tẹ̀ yọ ọ̀yàn gbà míì, ẹ má fi ṣèbínú. Ẹni tí gbogbo Olúwa fẹnu kò sí pé yóò di olórí ọba wa tuntun lónìí, ó ní. Ìyálóde.
Ọjọ́wọ́ rẹ̀ ìyálóde o.
Kábíyèsí o, kábíyèsí o. Kábíyèsí o, Kábíyèsí o, kábíyèsí o, kò sí mi mọ́, kábíyèsí o, ẹyọ kan yìí náà la máa mú.
Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, olórí dé.
Kábíyèsí. Kábíyèsí, tẹ́ ẹ̀ bá ní sọ pé báwo ni tèmi ṣe jẹ́, àbí tẹ́ ẹ̀ bá ní sọ pé kí ló kàn mí níbẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ bàbá ọlọ́kọ̀ yìí, mo fẹ́ padà sí o. Lóòótọ́ ni tó dá ti yanjú kò ń wá, àmọ́ ìta sọ pé ó ń wá yìí, ẹ k'Elédùmarè jó wọn ẹlẹ́dàá wa o. Ìtorí ẹ̀ ni mo ṣe fẹ́ mú mọ̀ràn wá pípé bí ọ̀rọ̀ bá rí báyìí, mo mú wá bí àbá. Ẹ jẹ́ ká pe awo péjú, ká fèjì kẹta kó bá wa yẹ̀ wò bóyá ọ̀nà wà ń bẹ̀ àbí ò sí ń bẹ̀. Ṣé eléyìí ṣóhun ẹlẹ́dàá wa? Tó bá ti wọn ẹlẹ́dàá wa dédé, àmọ́ tí Ifá bá sọ pé kò sọ́nà, ká tètè kí a ti ro wa, ká tètè mẹ́sẹ̀ kó le, ká mójú lọ sọ́jà, ká wá ọmọbìnrin míì tó máa ṣólórí láàfin. Àmọ̀ràn ní o kábíyèsí o, àmọ̀ràn ní o.
Olóyè.
Kábíyèsí o.
Kí ni ohun tó dáa tó yọjú? Ìyẹn àkọ́kọ́, bóyá kẹ́ ẹ máa ronú sí.
Èyí tí ìlú múlẹ̀ tẹ́ni kò wù yín ni.
A máa jà o.
Kábíyèsí o.
Ìbéèrè kejì tí mo fẹ́ bi yín ni pé ṣé nǹkan míì wà tẹ́ ò tí ì sọ àbí tẹ́ ò mọ bẹ́ẹ̀ ṣe máa sọ nípa ọ̀rọ̀ ọmọ bàbá ọlọ́kọ̀?
Pínrín.
Kí ló wá ṣẹlẹ̀ tó bá jẹ́ pínrín? Mo ní ohun tó wù mí ní. Ẹ jẹ́ bá mi fẹ́ sọ́tún, bá mi fẹ́ sósì.
Ẹ bẹ́ẹ̀ kọ́ kábíyèsí, ẹ foríjì mi. Ẹ má gbàgbé nígbà wáṣẹ̀ tọ́rọ̀ bá rí báyìí, Ifá la máa ń bi léèrè o.
Can you listen to yourself? Ṣé gbà wáṣẹ̀ làwà yìí? Mo bí yín ni, ṣé ìgbà ìwáṣẹ̀ rí?
Kábíyèsí.
Ìtẹ́ fi gbà wáṣẹ̀ tẹ́ ẹ fi gbé wọnú ilé tẹ́ ẹ ní kí n fi lẹ̀kẹ̀ sí lọ́rùn. Òun kọ́ ni òwò mi yẹn. Òun kọ́ ni òwúlò fún nǹkan tá a fẹ́ fún. Olóyè.
Kábíyèsí.
Ẹ mọ iyì yín lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ mọ̀, tẹ́ ẹ bá ti mọ̀, ẹ má tẹ̀ o. Do what I want.
Ṣé ẹ fẹ́ gbọ́?
Kábíyèsí.
Do what I want.
Àfi sùúrù, kábíyèsí.
Mi ń gbọ́.
Àfi sùúrù náà ni, kábíyèsí.
Máa wọlé bọ̀.
Olórí, ẹ jókòó báyìí. Ẹ kú oríire. Ìgbà tẹ dáṣẹ̀ wọ ààfin, ayọ̀ àti ìdùnnú ni ó máa bá gbogbo ìlú.
Àṣẹ.
Orí yín ò ní gbẹ́bọ.
Àṣẹ.
Àyà yín ò ní gbé dìdì.
Àṣẹ.
Ìsìnkú ọ̀run apẹ̀yìndà.
Àṣẹ.
Táyé ló máa máa bá yín ṣe.
Àṣẹ.
Ní báyìí, ètò sì pọ̀ tá a máa ṣe fún yín níbí kó tó di pé kábíyèsí yóò wá ààfin yín hàn láàfin gangan, tẹ́ máa wá bá kábíyèsí gbénú ààfin lọ́hùn. Ẹ dákun, ǹjẹ́ ẹ ní nǹkan tẹ́ ẹ sì fẹ́ mú nílé ọ̀dọ̀ yín báyìí?
Mo ní nǹkan díẹ̀ tí mo fẹ́ mú nílé torí wípé mo kàn wá ní kí n jó ni, mi ò mọ̀ pé mi ló máa padà mú, so mo ṣe máa need láti lọlé.
Ìyálóde, ẹ ti gbọ́ ohun tó wí, ẹ ṣètò yún kórè mú tó bá fẹ́ mú.
Ó dà, olórí, jíjẹ mímu ìrọ̀rùn ni o. Gbogbo ohun tí ẹ bá fẹ́, ẹ pé àwọn guards, wọ́n máa fún yín. Èmi gan mò ń padà bọ̀ láìpẹ́. Ẹ ti gbọ́, ìfarabalẹ̀.
Àpẹẹrẹ.
Ẹ ṣé sà. Ìyálóde, ṣé ó ṣeé ṣe kí n má padà sí palace torí mo ní ọkọ àfẹ́sọ́nà tèmi?
Ìyẹn ò ṣeé ṣe o. Ẹ bá ti máa wá síbi ìjọ yẹn níwọ̀n ìgbà tí ìlú ti mú yín, a lè padà sẹ́yìn mọ́. Ẹ jẹ́ ká kó ẹrù tí a wá kó.
Arákùnrin, mo ní ta ló béèrè?
Ẹni tí mò ń béèrè, tó bá dé, ẹ máa rí.
Ó dáa. Ọ̀gbẹ́ni, padà sẹ́yìn. Bó ló lọ?
Àjọkẹ́, Àjọkẹ́, mo pariwo títí títí pé kó má lọ jó ní palace. Mo sọsọ kó má lọ. Ó sọ pé n fẹ́ lọ catch fun ni, n fẹ́ lọ catch fun ni. Àbọ̀ ẹ̀rí, kábíyèsí ti gbẹ̀ mọ́ mi lọ́wọ́ báyìí. Kí ni mo fẹ́ ṣe, for God's sake? Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ọjọ́ mi ò
Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ tí mo lọ?
Mi ò mọ̀ mọ̀, kì í ṣe bí mi.
Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ọjọ́.
Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Kì í ṣe bí mi.
Wọ́n ti gbẹ̀ mọ́ mi lọ́wọ́ torí Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Olórí, ẹ dá wa dúró.
Wọ́n ti gbẹ̀ mọ́ mi lọ́wọ́ torí Ọlọ́run. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ torí Ọlọ́run? Àjọkẹ́, Àjọkẹ́, mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí torí Ọlọ́run.
Olórí, ẹ dá wa dúró, ẹ dá lọ.
Mo tẹ̀ sọ tó báyìí pé kó máa lọ.
Sílẹ̀kùn fún wọn.
Àjọkẹ́, ó ti fẹ́ wọlé, ó ti fẹ́ wọlé, ó ti fẹ́ wọlé, ó ti fẹ́ wọlé, ó ti lọ sí palace, ó ti fẹ́ wọlé, ó ti fẹ́ wọlé.
Ó ti jókòó wa, ó ti jókòó wa, ó ti jókòó wa. Ṣíwálẹ̀, ṣíwálẹ̀, ṣíwálẹ̀. Tẹ̀wálẹ̀, ó ṣe tẹ̀, ó ṣe tẹ̀. Ó ní bọ́tì, ó ní bọ́tì, tẹ̀wálẹ̀, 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 ó ní bọ́tì jọ. Tẹ̀wálẹ̀, ó ní bọ́tì náà. Ẹ má lọ, ẹ dúró, ẹ dúró, ẹ má ti lọ. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ dúró, ẹ dúró.
Ṣé ẹ ti gbọ́ pé kábíyèsí ti lé Àjọkẹ́ kúrò láàfin?
Yes, nǹkan tèmi ti expect gangan gangan ni. Jọ, ṣé Àjọkẹ́ nìkan ló borí olórí wa sáyé?
Bo ọ̀rẹ́ ni gbogbo wa pera wa náà, àti pé ìjọ tí kábíyèsí mú Àjọkẹ́ as olórí, inú gbogbo wa ń dùn sí ni. Kí ló wá ṣẹlẹ̀? Tinú, ṣé o gbọ́ nǹkan tó rẹ̀ ń sọ ni?
Mo support kan tí ṣe wà sọ. Yes now, torí kò sẹ́ni tó máa gbégbé orin ẹ̀ṣin tí ò ní sọ́pà kan. Ṣé tó bá dé pé mi lolórí, ṣé ní mi ò ní dùn sí ni?
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì tí wàá yé mi sìn. Àjọkẹ́ lè máa rò pé òun lọ́rẹ̀ẹ́ ni o, láì mọ̀ pé ó ta lẹ́yìn méjèèjì.
Ẹ kú àpérò. Ṣe fẹ́ gbọ́? Gbogbo nǹkan tí gbogbo yín sọ látàárọ̀ pátápátá ni mo ń fi tí ara mi gbọ́. Kí ló dé? Why you guys like this? Lẹ́yìn àti Jọkẹ́ tó jẹ́ pé bẹ́ẹ̀ máa ń kóra yín kiri, mo believe pé ọ̀rẹ́ tó dénú lẹ̀ ń bára yín ṣe. So wá sí ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, ọ̀rẹ́ pé ẹ ká kàn ríra wa, ká pọ́nra wa lé lójú ara wa lásán lẹ̀ ń bára yín ṣe. Ẹ́ ọ̀rẹ́ yín ní challenges, ẹ̀yin tó jẹ́ pé ẹjọ́ rẹ̀ tó yẹ kẹ́ ẹ support ẹ̀, ẹ wá wà níbí báyìí, ẹ ń ṣe yẹ̀yẹ́. It's not good. Jọ jẹ́ kí n bí ẹnì kankan tọ́rọ̀ ẹ bá ṣoríire, ṣé ìwọ ò mọ̀ pé somehow ìwọ náà ti ṣoríire nìyẹn? Ẹ wá wà níbí báyìí, ẹ̀ ń dá ọ̀rọ̀ ọ̀rẹ́ yín sílẹ̀. Ẹ́ ká ní mo mọ̀ pé bẹ́ẹ̀ rí leléyìí. Mi ní jẹ́ kẹ́ máa bẹ́lẹ̀ rìn náà.
Ẹ má bínú.
Ẹ ṣáà dìde, ìkúnlẹ̀ ò ṣe wà. Kẹ́ change o. Àníwọ́, mò ń jáde kó tọ́jú nílé.
Okay, sir. Títí jẹ́ kí ẹ̀gbọ́n máa sọ̀rọ̀ sí mi.
Kábíyèsí.
Hello, kábíyèsí.
Bàbá olóyè, ẹ kú ojú oorun.
Ó máa ṣọwọ́ olóòrùn, kábíyèsí, ṣé ò sí?
Mo fẹ́ rí yín palace nsìn.
Ṣé ní àárọ̀ la?
Lóru yìí náà ni. I am so sorry. Ó wà very very important.
Kábíyèsí, aago 12 máa ló ń lọ lù yìí, ẹ ṣe sọ́dọ̀là.
Láàárín èmi àti yín ni, kò séwu ní palace, àmọ́ mo fẹ́ rí yín láàárín èmi àtẹ̀yin nìkan.
Tọ́ba láṣẹ.
Thank you, sir.
Kí ló ń ṣẹlẹ̀? Kò Ṣọwọ́ òru.
Ọba ṣòro.
Ẹni tó bá ṣe aṣọre má ṣe ká kú iṣẹ́.
Olóyè ọ̀tún.
Mò ń jáyé, kábíyèsí.
Ẹ mọ̀ bí mi àti ń ṣe close tó kó tó di wípé mo dórí oyè yìí náà.
Bí àwọn àtẹnu ni.
Kí ni mo fi ń pamọ́ fún yín?
Ẹ fi nǹkan kan pamọ́ fún mi rí.
Kí ló dé tẹ̀yin fi nǹkan pamọ́ fún mi?
Èmi òdòdì.
Ẹ̀yin ò fẹ́ kí n pẹ́ lórí oyè yìí.
Kí lẹ rí, kábíyèsí?
Tínú mi ò bá dùn, ọ̀nà ọ̀dà tí màá fi pẹ́.
Inú yín ò ní bàjẹ́.
Tí mi ò bá ní family, tí mi ò bá ní good home, ọ̀nà ọ̀dà tí màá fi darí ìlú.
Ṣé kí ló dé tẹ́ ẹ̀ ní ní good home? Ẹ ní, ẹ ti ní.
Níta ni ẹni tẹ́ ẹ ní mo níyẹn gangan ní ìṣòro tí mo ní. Ẹ pò bìrìkótó lọ́sàn-án yìí, ẹ̀yin fún èmi nílẹ̀kẹ̀ pé kí n fi sí ọrùn ẹni tí mi ò nífẹ̀ẹ́ sí. Ẹ jọ, ẹ sọ relationship òun pẹ̀lú ọmọ yẹn. Ẹ sọ bí tèmi àtọmọ yẹn ti jọ mọ́ra. Ẹ sọ ìfẹ́ tó wà láàrin wa, ibi tí mo ti sọ fún pé "I love you, baby," tó ní "I love you too, dear," tá a fẹ́ fi fẹ́ra wá sílé. I don't understand.
Kábíyèsí, ìṣẹ̀ṣe látẹ̀lé.
Ìṣẹ̀ṣe ní kíni? Ìṣẹ̀ṣe ní kíni? Mo dà ṣẹ̀ṣẹ̀ padà sí yín lọ́wọ́. Mi ní trust lórí ọmọ yẹn, mi ì dẹ̀ ní fẹ́. Mi ní fẹ́ o.
Èèwọ̀ ni o, kábíyèsí.
Èèwọ̀ ni àbí?
Èèwọ̀ àkọ́kọ́ ni o, láyé láyé àti lọ́run, èèwọ̀ ni o.
Kí lè wọ kejì? Ó ní kí n para mi.
Kẹ́ ṣe kí ni?
Ẹ gbọ́ mi.
Èèwọ̀ nìyẹn náà.
Èèwọ̀ nìyẹn náà. Ìyẹn la máa wá mú. Èmi ò tiẹ̀ wá ní para mi, máa fi ààfin sílẹ̀ ni. I will leave the palace for you.
Èèwọ̀ tún nìyẹn, kábíyèsí.
Èèwọ̀ kọ́ wípé mo ní mi ò joyè mọ́, ó ṣe gé èèwọ̀. Kì í ṣe èèwọ̀ nígbà tẹ́ wá mú mi kí n wá joyè. Kì í ṣe èèwọ̀ nígbà tí mò ń fún yín lówó tẹ́ ń gbà lọ́wọ́ mi. Èèwọ̀ wá ní nígbà tí nǹkan tó máa múnú mi dùn kálẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kó rí kó dọ́wọ́ mi kí n ṣe.
Ọ̀rọ̀ tó délẹ̀ yìí ti dọ̀rọ̀ sùúrù, kábíyèsí. Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Kò sí wàhálà.
Ẹ fún mi ní ìṣẹ́jú. Ẹ jẹ́ n bá àwọn olóyè mi sọ̀rọ̀ o.
Kí ni ìtumọ̀ eléyìí?
Mi ò lè dá ṣe o, kábíyèsí. Ẹ fọkàn balẹ̀, sùúrù ní gbogbo ẹgbà.
Ẹ sọ bí ọ̀rọ̀ eré wọ́n dẹ̀ jó lọ jó bọ̀, mo rò pé mi ni máa tiẹ̀ mú ètò wùn mí bẹ́ẹ̀. Dandandandan, ẹ wá kó bìrì kó tó jọ ẹ̀ ń fà kan lé mi lọ́wọ́, fa ọ́gìlì kan lé mi lọ́wọ́ ní kí n fẹ́ sí palace.
Kò sí.
Na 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 na.
Kò sì gbàgbọ́, ilẹ̀ ti ṣú.
Tí o bá gbé, á dùn mí. Tó bá gbá agbó, á dùn mí, torí bí ìmọ̀ tẹ́ fẹ́ bá sọ.
Ẹ jẹ́ n polóyè kejì.
Ah, ok.
Kábíyèsí, èèwọ̀ ni o, ẹ má ṣe.
Olóyè ọ̀tún.
Kábíyèsí.
Ṣé ẹ ti gbọ́ mi sà?
Eléyìí náà gbà.
Ẹ gbọ́ sà?
Mò ń gbọ́.
Ẹ gbọ́ sà?
Mo gbọ́.
Ohun tí mo fẹ́ sọ ni mo ti sọ fún yín yẹn. Mi ní interest nínú ọmọ yẹn. Mo fún yín ní èní sí ọ̀túnla. Tẹ́ ẹ bá wà kankan ṣe, máa fi ààfin sílẹ̀ fún yín. Ó yá, ẹ jẹ́ kí escort wá lead yín padà.
Kábíyèsí, àyànjú ẹ.
Ẹ jẹ́ kí escort.
Àríra.
Fúnṣọ́.
Kábíyèsí, ẹ fọkàn balẹ̀.
Fúnṣọ́.
Ẹ fọkàn balẹ̀, kábíyèsí.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó kù òun ni kí kábíyèsí ó lọ sí igbó ìlú. Bẹ́ẹ̀ ni a lọ bá àwọn ẹbọra tó wà ńbẹ̀, yóò wá gba abo ìlẹ̀kẹ̀ tí ń bẹ lọ́wọ́ ẹbọra inú igbó ìlú. Òun ni ó fi rọ́pò ìlẹ̀kẹ̀ tó fún olórí tó mú tó lóun ọ̀fẹ́ mọ́. Ẹ wá rán létí wípé ẹ̀ẹ̀kan ṣo ni ọba máa ń wọ igbó ìlú tọba bá ti jẹ. Ìyẹn ní kọ́kọ́ o, ẹ jẹ́ ó mọ̀ pé ó léwu púpọ̀.
Àgbà tó dé yóò fún kábíyèsí kó lọ fi ṣe lódìdí.
Ìmọ̀ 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 tulutu pẹ́ẹ́bẹ́ skẹ́skẹ́ robo skẹ́. Ìmọ̀ bulutu pẹ́pẹ́ òun skẹ́skẹ́ robo skẹ́. Ajáwé o, ó tún rọ́ṣọ skẹ́skẹ́ robo.
Yes, who is that? Please come in.
Ajáwé o, ó tún rọ́ṣọ.
Báwo ni o?
Fine, ma. Oúnjẹ yìí ti ready, ma.
Kí lẹ sè?
Swallow ni.
Ṣé kábíyèsí ti jẹun?
Èmi kọ́ ni mo wà ní department yẹn, ma.
It's okay. Mo ti gbọ́, mo mọ̀. Máa lọ.
Yes, ma.
Ìfẹ́ bàbá lè nìtàn yọrí orí a máa ṣe ní ọ̀họ́.
Ìfẹ́ o. Ẹ pè mí, ẹ pè mí.
Ṣe rí ipò àgbà tá à ń fi àwọn ọ̀dọ́ sí lóde òní orí wa kan abẹ́rẹ́ kòríta ibi tá a bára wa báyìí.
Kí la fẹ́ ṣe? Ó ti wáyé náà, ti wáyé.
Ìlú. Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Ìlú.
Aláyélúwà. Kábíyèsí. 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 Ẹ pẹ́ fún Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ilé ń kọ́.
Kábíyèsí, ṣe rí ìrọ̀rùn igi, òun náà ní ìrọ̀rùn ẹyẹ. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ló yẹ ká bá yín fẹ́. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní tí ẹrù bá kọ̀kè tó kọlẹ̀, ó níbi kan à ń gbé ka. Ìgbà tẹ́ ẹ ti sọ ń tẹ́ ẹ fẹ́ yẹn, òun ló jẹ́ kí gbogbo wa ṣe kí ni àpébírí kótó. Kí la lè ṣe? Àwa ní ká tọ̀ àwọn tó tún ní ìmọ̀ ju àwa lọ, àwọn tó ní mímọ̀. Àlọ́ àbọ̀ bàbá ó lágbára.
Kí ni tó lágbára ń bẹ̀?
Ṣe rí n tó wà lẹ́yìn, wọ́n ní ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ̀ṣe ni pé ọjọ́ tẹ́ ti mú ìlẹ̀kẹ̀ tẹ́ ti fi bọ́ tìbí lọ́rùn yẹn, tí ò bá tún ní rí bẹ́ẹ̀ mọ́, àfi kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa lọ rí ìlẹ̀kẹ̀ abo. Ìlẹ̀kẹ̀ abo yìí, kẹ́ ẹ tó lè rí ẹ dé igbó ìlú, igbó ìlú lẹ ti lè rí.
Olóyè.
Bàbá.
Olóyè òsì Akínwùmí.
Bàbá kábíyèsí.
Why all this drama?
Kí lẹ wí?
All this drama. What is all about? It's straight drama thing. Hello, hello, olóyè, olóyè, ẹ jọ̀ọ́. Drama kan gbogbo lè tẹ̀ ṣe. Ohun tẹ́ ẹ̀ sọ sílẹ̀ yóò wà dramatic.
Ìṣẹ̀ṣe ni.
Ìṣẹ̀ṣe ni kí ni? Ìṣẹ̀ṣe ni wípé ìlẹ̀kẹ̀ tẹ̀yìn fún mi, ìlẹ̀kẹ̀ akọni, mo máa lọ síbì kan láti lọ wá abo wá.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ gbé lẹ̀kẹ̀ lé mi lọ́wọ́, ẹ ṣe sọ pé bèjì ni lẹ̀kẹ̀. Ẹ ṣe ní lẹ̀kẹ̀ yìí, ó ní akọ, ó ní abo ń bì kan. Hello, mo ti ṣe ó tẹ́ ẹ fẹ́. Wọ́n ti jó níwájú mi gẹ́gẹ́ bíi kábíyèsí. Ẹ ti fún mi ní lẹ̀kẹ̀, mo ti fi sí ẹni tó wọ̀n yín lọ́rùn, kì í ṣe ẹni tó wọ̀n ẹ̀mí. Ẹ wá ayé tá a wà yìí nà ó. Thank God ẹ̀yin fún ara yín mọ̀ pé kì í ṣe kúrò tún lè fi jọba.
Ihun náà ló jẹ́ káwa náà gbé gbèsè tá a gbé.
Ẹ ò gbé gbèsè kankan.
A gbé.
Tẹ́ ẹ bá gbéṣẹ́ ni tí mi ò ní feelings fún ni kí n fi jó lórí láàfin.
Òun náà ló jẹ́ káàrin gbogbo ìrìn tá a rìn yìí pé à bàbá tá a fi jọba yọ ọ̀dọ́ ni.
Will you allow me talk? Olóyè, ẹni tí mo fi lẹ̀kẹ̀ sí lọ́rùn kì í ṣẹni tó wọ̀n mi. A ò ní feelings, àlọ́rọ̀ àsọtì. Màá kàn déédéé gorí ẹ̀ àbí báwo, àbí kí n má present ẹ pé olórí mi nìyí. Báwo ni mo ṣe fẹ́ present ẹni tí ẹ tẹ́ ẹ force lé mi lórí, tẹ́ ẹ fi tipátipá tì mọ́ mi lọ́rùn pé kí n fẹ́? Báwo ni mo ṣe fẹ́ sọ fún àwọn kábíyèsí tó jẹ́ gbẹ́ mi àbáwọn ọ̀rẹ́ mi pé ìyàwó mi ni? Mi gbọ́n tẹ́ sọ. Ẹ sọ̀rọ̀ sókè, mi gbọ́n tẹ́ sọ.
Kábíyèsí, ẹ gbọ́.
Gbọ́ kí ni?
Mo níṣẹ́ tí ì gun orí ẹ̀.
Gorí ìta ni? Gorí ẹni tẹ́ ẹ fi pátì mọ́ mi lọ́rùn. Kí ni mo fẹ́ gorí ẹ̀ fún? Kò sí feelings kankan bẹ́ẹ̀. Kí lẹ́jọ́ fẹ́ máa sọ? Ẹni ọmọ kò deep tó level yìí.
Tẹ́ ẹ bá ti rí ìlẹ̀kẹ̀ abo gbà, á níyànjú. Ẹ̀kan ṣo péré náà ni o ló ṣeé ṣe o. Ìgbésẹ̀ ẹyọ kan ṣo péré ni o.
Ìṣẹ̀ṣe ni lóòótọ́. Àmọ́ let me tell you, a lot of things la máa mend. A lot of things nínú ìlú yìí ó la máa jókòó la máa tún ṣe. Àmọ́ lọ́wọ́ ìyá mi, tí mi ò bá fẹ́ ni tí mo sọ pé mi ò fẹ́ yìí mọ́, mo gbọ́dọ̀ wọnú igbó kan lọ. Mo máa mú ìlẹ̀kẹ̀ abo wá kí n bá.
Níbi àgbékà ni.
Mo máa wọnú gbòòlù lọ láti lọ mú ìlẹ̀kẹ̀ àbò wá. Mo ready. Mo máa lọ.
Igbó òru tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣe ibi tí èèyàn lọ láàárọ̀ tó dé lálẹ́.
Ọjọ́ mélòó ni màá fi lọ?
Ṣé máa gbòòtọ́ ọ̀rọ̀ kábíyèsí, kì í ṣe ibi tọ́mọdé ń tẹ́rí wọ̀.
Wọn ò pè yín lọ́mọdé, kábíyèsí o, ká tó pè yín lọ́mọdé o, bí ó ṣe lágbára tó ni ó ṣe sọ bẹ́ẹ̀ o.
Ní ìná pè mí lọ́mọdé, àmọ́ àwọn àgbààgbà tẹ́ ẹ lọ bá tí wọ́n rán yín padà sí mi pé kí n wọgbó lọ tadétadé, ṣé ẹ máa lọ pè wọ́n kọ́ lọ múlẹ̀kẹ̀ wá?
Ẹ̀yin lẹ máa ṣe fún wa.
Mo ti ready láti ṣe. Mi ò fẹ́ ọmọ tẹ́ ẹ fà lé mi lọ́wọ́. Mo ready láti fẹ́ ẹlòmíì. Ohun tó bá wọ ọmọ jẹ kò mú ọmọ nínú. Mi ò ní feelings fún mi ní anything fún ẹ̀rẹ̀ kó jó lórí láàfin. Irú ìṣẹ̀ṣẹ̀ wo ni? Mi ò against ìṣẹ̀ṣẹ̀ wa, but tó bá tó tẹ̀ nǹkan àmẹ́ẹ̀dì àwọn nǹkan tó yẹ ká amend. Tó bá jẹ́ yẹn ní solution báyìí sí, mo ready láti lọ mú lẹ̀kẹ̀ wá.
Balẹ̀balẹ̀ ní kirikiti gbàgbó bóògùn bá kun àwọn kọ̀ọ̀kan sọ wọn agbálẹ̀. Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìroko, léèdì mo mú ewúrẹ́ ṣẹbọ kẹ́ẹ̀dé ó jẹ́ o. Mo ti mágùtàn ṣẹbọ ọ̀sán yìí, àgbàtàn ní gbàgbọ́pẹ́ mo dòwìwì gbogbo tí ń bá wílé ní kọ́dàṣẹ́ o. Kábíyèsí. Àbáwọlé igbó ọ̀hún la dé yìí o. Tó bá kọjú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín ẹ̀jàn lọ́fà, tó bá kù ẹ̀yin nìkan ẹ tèrò ara yín pa. Àmọ́ n tó ṣe pàtàkì ń bẹ̀ ni wípé ẹ gbọ́dọ̀ mú ìlẹ̀kẹ̀ ń bọ̀. Ìyún ní kókó. Àwọn ẹlẹ́dàá bàbá ńlá yín tí wọ́n kọ́kọ́ jókòó sórí àpèrè tẹ́ ẹ jókòó sí, wọ́n ó sìn yín lọ, wọ́n ó sìn yín bọ̀. Àwọn tí wọ́n kọ́kọ́ fi ọkọ́ roko lẹ̀, wọ́n ó jẹ́ kẹ́ ẹ ṣẹ́gun. Àwọn tí wọ́n kọ́ fi alẹ̀ gbálẹ̀ lẹ̀ yìí, wọ́n ó sìn yín lọ, wọ́n ó sìn yín bọ̀. Orí yín ò ní gbẹbọ, àyà yín ò ní gbèdìdì, ìsìnkú ọ̀run á pẹ̀yìn dà, táyé ló máa máa bá yín ṣe. Ó yá, ẹ wọlé. Ẹ ṣílẹ̀kùn o. Bàjẹ́ bá tilẹ̀kùn, oṣó ní í ṣí. Bọ́gbẹ̀rì bá tilẹ̀kùn, àwọ̀ àṣílẹ̀kùn. Arékété lórúkọ àpáyé, oríṣìkìtì mọ́lẹ̀ lórúkọ àpèṣọ ọ̀nà. Agbálákàtàbò, agbáláyàwó lórúkọ àpilẹ̀.
Ohun tó wù mí lọ́kàn ni mo ti torí ẹ̀ sáré. Ohun tó wọ ẹlẹ́dàá mi ni mo ti torí ẹ̀ wọgbó. Wọ́n lóhun tó bá wọ ọmọ jẹ kò yẹ kó run ọmọ nínú. Ohun tí mo lè fi ṣèjọba yìí láṣẹ. Iṣẹ́ ìlú iṣẹ́ ńlá ni. Wọ́n bí yín ẹ sọ wípé kí n lọ ṣe yìí. Wọ́n dà á ẹ ló wí bẹ́ẹ̀ ni kí n ṣe ni. Bí n bá wa láya tó wù mí lọ́kàn, ọ̀nà ọ̀dà tí wọ́n ó fi darí ìlú ládàá yìí. Dákun,
Ìgbẹ́ tí ì rí kábíyèsí. Ẹ olórí, ṣé ti rí orí ò bá máa jẹ pẹ́ pẹ́ pẹ́, kó kí n kánjú bẹ́ẹ̀. Ẹ̀yin lẹni kábíyèsí, kábíyèsí, kábíyèsí bísí pẹ̀lú àwọn nọ́ọ̀sì obìnrin tó bá ti ṣe tán, wọ́n wá mú yín wọ ààfin. Ṣẹ́yìn tó yẹ pé inú ààfin yẹn lè máa gbé títí dọjọ́ alẹ́, ẹ fọkàn balẹ̀, àbára yín ti wà lọ́nà. Olórí.
Ti gbọ́. Ẹni kí n fọkàn balẹ̀. Mo ti fọkàn balẹ̀. Mo retí kábíyèsí.
Àyágbà ń tàkàlà, àyágbà ń torí wọn, bókú bá kú láyé, àkàlà gbòdì ọ̀run. Ọkùnrin yìí máa taagun, ẹni agbójú òkun lé òjì ẹni àgbà. Ó gbìyànjú, mo kí ọ kú oríire. Àbíyá.
Kábíyèsí, àwo ewu, wọ́n ní ewu náà kì í pàwòdì, ẹ̀kú ewu wájà. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Lórí ọ̀rọ̀ tá a ti ń sọ tẹ́lẹ̀, òun la fẹ́ padà sí o. Kábíyèsí, ẹ foríjì mí. Ẹ̀yin àgbà lẹ sọ pé à ń fẹ́ ohun tó dáa kó yọjú. Bí ohun tó dáa bá wá yọjú tí ò bá wá wọn ní ńkọ́? Àwa fẹ́ kẹ́ ẹ fi yé wa ní báyìí níbi tọ́rọ̀ dé yìí. Ọmọbìnrin wo ló wá wù yín gan-an tó wù yín kẹ́ ẹ fi ṣaya kó jẹ́ olórí láàfin?
Ẹ kú ìfẹ́ mi tẹ́ ẹ ní dénúdénú.
Àfi sùúrù kábíyèsí.
Bàbá sùúrù, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Àfi sùúrù.
Ẹ wo, ẹ pa òwe kan lẹ́ẹ̀kan, mo fẹ́ túmọ̀ ẹ̀ sí ara mi. Ẹ ní bí ohun tí
Tó dáa bá yọjú,
ohun tó dáa bá yọjú, tí ò bá wun ní ńkọ́?
tí ò bá wun ní ńkọ́?
Eléyìí tí mo fẹ́ fẹ́ tẹ́ ẹ bá rí àwọn yìí.
Àwa náà mọ̀, ajẹ́rìí.
Kò sí kẹ́ ẹ má nífẹ̀ẹ́.
A ó di dandan.
Ẹ máa láìkẹ́ bó ṣe lè kó rí.
Àdandan ni.
Gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, Dámilọ́lá ni wọ́n ń pe orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ kódà ó wà lára àwọn tó jó lọ́jọ́ yìí.
Ọpẹ́ láwọn tó jó.
Ó wà ńbẹ̀ o.
Ó wà ní àwọn obìnrin tó jó.
Bẹ́ẹ̀ ni, Dámilọ́lá lórúkọ.
Dámilọ́lá. Èwo ni Dámilọ́lá yẹn?
Ìwádìí míì tí mo tún ṣe, wọ́n jẹ́ kí n mọ̀ pé bàbá ọlọ́kọ̀ ó ní wọ́n ń pe bàbá ẹ̀. So Dámilọ́lá ọmọ bàbá ọlọ́kọ̀, ẹ ti mọ bọ́mọ yẹn ṣe rí, tó ga, tó pupa, tó nà délẹ̀, tó beautiful, very pretty lady.
Kábíyèsí, a ti mọ̀ Ọmọ bàbá ọlọ́kọ̀.
Bẹ́ẹ̀ ni, tí bàbá ẹ̀ ń wa ọkọ̀.
Tí bàbá ẹ̀ ń wa ọkọ̀ tó fi ń jẹun.
Ọlọ́kọ̀.
Abẹ́ ń wò pé nítorí bàbá ẹ̀ ń wa ọkọ̀ pé wọn ò fi bẹ́ẹ̀ ní láárí púpọ̀ nínú ilé wọn. Èyí tẹ́ ẹ gbé wá fún mi náà tẹ́ ní ìfilẹ̀kẹ̀ sí lọ́rùn, wọn ò rí ṣe ń lé wọn náà o.
Òótọ́ ni.
Ẹ kí lẹ wá ń sọ?
Àmọ́ tá à ń sọ bàbá ọlọ́kọ̀.
Olóyè, olóyè.
Kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ mọ̀ bí mo ṣe rọ́nà ẹ̀yin méjèèjì tó.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kí ni reason tẹ́ fi ń tẹnu mọ́ bàbá ọlọ́kọ̀?
Kò nídìí kan pàtó, àmọ́ ọlọ́kọ̀, ọmọ bàbá ọlọ́kọ̀.
Kí ni?
Kábíyèsí, kábíyèsí.
Olóyè, ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀? Ṣé nǹkan míì tún wà bẹ́ẹ̀?
Akàn kó lè yé wa ní ṣé bọ́mọ bàbá ọlọ́kọ̀ lẹ pé.
Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí o.
Ohun tó bá wà ń di ẹ̀ sọ fún mi, kí ló fà tẹ́ ń pe bàbá ọlọ́kọ̀, bàbá ọlọ́kọ̀, bàbá ọlọ́kọ̀? Kí ló dé?
Akàn wí pé kó lè yé wa dáadáa ká lè mẹ́ni tẹ́ ń sọ náà la ṣe ń tún béèrè pé ṣé ọmọ bàbá ọlọ́kọ̀.
Ṣé ká pa kò rí ìjókòó wa ẹ̀ ní bàbá ọlọ́kọ̀?
Mo tún kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú oríire.
Síbẹ̀síbẹ̀ mi ò mọ̀ yín.
Oríire tó wọlé yìí lágbára Ọlọ́run bá kò ní jáde mọ́.
Ṣùgbọ́n mi ò mọ̀ yín. Lọ́jọ́ kí n jẹ́ kẹ́ wọlé ni pé wọ́n ṣe ní ẹ̀gbẹ́ yìí tó bá yẹ pé ẹ̀ lókun lágbèjì. Inú mi tá púpọ̀ mi ni yín. Káàkiri owó lẹ fẹ́ tọrọ mi ò lówó.
Rárá o, mi ò wá tọrọ owó o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe sá. Òṣìṣẹ́ palace ni mi sá. Ààfin ìlú wa ń bí ibẹ̀ ni mo ti ń ṣiṣẹ́. Ẹ sá ṣe rí nǹkan kan ni mo rí tí mo dẹ̀ gbọ́ tí mo ní kí n wá fi tó yín létí sá.
Ẹ wo, èmi ò jóye lágbóyè lọ́wọ́ fi mi jẹ o. Ẹ mú mọ́ mi ò lówó tó lè jóye o. Àti mo wá o, ọkọ mi ní o.
Rárá sá, ṣe rí gẹ́gẹ́ bí tí mo sọ, tí mo gbọ́ sétí mi báyìí tó dẹ̀ dùn nínú mi ní kí n wá sọ. Ẹ ṣe sá, ṣe rí ẹ gbọ́dọ̀ mọ̀ wípé ọba tó jẹ láìpẹ́ yìí, àwọn ètò kan wà tí wọ́n máa ń ṣe ní pé ọba ṣẹ̀ṣẹ̀ jẹ, ìyẹn ló fà tí àwọn obìnrin tí wọ́n jó fún ọba láìpẹ́ yìí tí àwọn olóyè fi mú kan nínú wọn gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ ló wà.
Kí ni ẹ ṣe kàn mí báyìí?
Ẹ ṣe rí ẹni tí kábíyèsí mú yẹn sá, kábíyèsí ló ń fẹ́.
Kí ló fi kàn mí?
Ẹ ṣe rí kò kàn yín lóòótọ́, àmọ́ ẹ̀yẹ ni mo fi wá kí yín kú oríire. Bẹ́ẹ̀ nítorí bí mo ṣe ń bá yín sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ yín Dámilọ́lá, òun ni kábíyèsí ló ń fẹ́. Bẹ́ẹ̀ ni, in fact, nígbà tí kábíyèsí ń sọ, wọ́n sọ fún àwọn olóyè yẹn wípé àfi bẹ́ẹ̀ ni pé nígbà tí wọ́n ti bí Dámilọ́lá láti kékeré, òun ni ìfẹ́ ti wà nínú ọkàn òun.
Kábíyèsí sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, mo ṣe lẹ́ kú oríire sà.
Ẹ dẹ̀ ṣọ́ ọ̀pọ̀ tó ní bẹ́ẹ̀ sọ.
Ẹ sà, wọ́n sọ tí mo fi tí mi gbọ́ ni, kì í ṣe pé mo kà nínú ìwé. Ẹ ṣe sà, ṣe rí èmi kò fẹ́ fún yín lámọ̀ràn kan ni sà, pẹ̀lú tí mo ti rí yẹn ẹ sà, wọ́n ń bọ̀ lọ́dọ̀ yín o. Bí ìwà mọ̀ bóyá kábíyèsí àbáwọn olóyè náà yẹn mi o, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ń bọ̀ nítorí ọmọ yẹn. Ṣùgbọ́n tó bá ti dé, ẹ sà, ẹ fà kó sí ẹ wo ẹ gapá báyìí. Bẹ́ẹ̀ ni sà, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀yin lẹ bí ọmọ yín láti kékeré, ẹ náwó lé lórí, òun ló jẹ́ kó fáìn tó fi wọ kábíyèsí lójú. Àmọ́ sà, tí gbogbo ẹ̀ bá ti wá délẹ̀, mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní sà, ẹ má gbàgbé mi sà o. Ẹ ṣe sà.
Ó èlò lẹ fẹ́ gbà tí o èlò lẹ fẹ́ gbà.
Mi sọ pé kẹ́ mú wá báyìí, mo kàn sọ ní pé tí gbogbo ẹ̀ bá padà dáa tó.
Fún nínú iṣẹ́ yìí. Ṣé ẹ ṣọ́ ọ̀pẹ̀ tẹ́ bá mi sọ̀rọ̀ tó ni?
Tó ní mi ì lè wá parọ́ fún yín sà.
Ẹ máa ń jẹ̀bà. Mo fẹ́ jẹ kankan lélẹ́yìn.
Ẹ kò pọn dandan. Ẹni tá a bá fẹ́ tó bá dárin kò ní rẹ́ni báwọn gbé.
Ṣé kábíyèsí láwọn ò fẹ́ mi ni?
Kí la tún sọ? Ìlẹ̀kẹ̀ ọrùn dà.
Ṣàdédé ló pòórá, kò yé mi.
Nǹkan tó túmọ̀ sí náà ni.
Tó túmọ̀ sí náà nìyẹn, kábíyèsí ò kò fẹ́ nìyẹn. Kò dẹ̀ sí nǹkan téèyàn lè ṣe. Kí ló tún kù ńgbà tí nǹkan fi ń mọ̀yàn bí olórí tí ò sí ń bẹ̀ mọ́?
Ṣé ẹ̀yin náà ò fẹ́ mi ni?
Ẹ̀wọ̀n tiwa.
Kí ni tiwa? Ó a ní gbogbo ń tọ́ bábá lòun ò fẹ́. Ó ti di dandan káwa náà gbà bẹ́ẹ̀ pé a fẹ́.
Ṣùgbọ́n ilé yàn mí.
Ẹ téégún ẹni bá lóun fẹ́ jó tó dẹ̀ tún lóun ò jó mọ́ ọmọ kí ni àwọn èèyàn sí.
Tí ò dẹ̀ jó mọ́ nǹkan.
Kábíyèsí ní kò lóòótọ́ ni nǹkan tó dá lé lórí tí ò bá wù yàn kò sí nǹkan téèyàn lè ṣe sí.
Ṣé mo lè yọjú sí kábíyèsí?
Tó jẹ́ bẹ́ẹ̀ lábẹ́ ẹgbẹ́ lábẹ́ pé kó má mọ̀ rẹ̀.
Olórí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa fi èdè nínú àmì pé nǹkan tí kábíyèsí ò bá dẹ̀ fẹ́ àwa náà. Àwọn security máa wá bá yín sìn. Àwọn ẹrù yín, ẹ bẹ̀rẹ̀ sí ní tìjọ, ẹ bẹ̀rẹ̀ sí ní pack àwọn ẹrù yín. Wọ́n máa help yín láti kó ẹrù yín lọ síbi tó bá wù yín.
Ọlọ́run aṣọ́nà ẹni rere. Téèyàn bá ti ń gbọ́ Ọlọ́run aṣọ́nà ẹni rere, iléyá nìyẹn.
Ẹ jọ̀ọ́ sà.
Kí ni?
Níbo ni mo fẹ́ lọ?
Níbo ló ti wá? Ìyẹn ni mi ò fẹ́ gbọ́ o.
Ṣé bó ní ó níbi tó ti wà?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Arábìnrin, wọ́n máa kẹ́rù ẹ̀ sìn. O ti gbọ́, tètè bẹ̀rẹ̀ sí ní ìsarajọ.
Ẹ̀yin olóyè.
Kò jẹ́ bó ṣe jẹ́.
Ah. Ah. Tèmi bá mi, tèmi ti bá mi báyìí.
Ìmọ̀ burúkú fẹ́lẹ́ ṣẹ̀ṣẹ̀ o. Ìmọ̀ burúkú fẹ́lẹ́ o. Ajáwẹ̀ o, ó tún lọ́jọ́ ṣẹ̀ṣẹ̀ o. Ajáwẹ̀ o, ó tún lọ́jọ́ ṣẹ̀ṣẹ̀ o. Ìmọ̀ ẹ o ẹ o múra ní ẹsẹ̀ o. Àdọ́bà o.
Ẹ̀rù bà mí o, ṣé mi ò ṣe o?
Rárá.
Tẹ́ ẹ gbé odidi mọ́tò ọba, tẹ́ ẹ gbọ́ pàṣẹ, tẹ́ ẹ ń bọ̀ wá bá mi lé, ẹ̀rù tí ń bà mí o.
Ẹ pínrín, ẹ má fòyà, dáadáa ni, oríire ni. Òdòdó kan ni a rí ní àgbàlá yín lànìkà wá já. A sì ní fárí lẹ́yìn olórí, àbí àṣà béèrè ojúlọ́wọ́ olójú kó tó di pàtó pàbọ̀.
Ẹ wá torí ẹ gbé mọ́tò ọba wá. Òdòdó ẹja tó bá ti wù yín. Hibiscus lélẹ́yìí, bẹ́ẹ̀ fẹ́ jẹ́ wúro, bẹ́ẹ̀ fẹ́ jábọ̀ tùjẹ́, ó kún gbogbo àgbàlá ẹja yín lẹ́ní, ẹ̀yin lẹ́ní mí. Ojú ò lè tì í.
Bàbá ọlọ́kọ̀.
Ẹ ṣeun, mo yọ̀ǹda fún ẹ lọ́jà.
Bàbá ọlọ́kọ̀, àgbà tiyín ló wá ń padà ń ṣòro bí èwe.
Kí lẹ rí?
Ìran Yorùbá ni gbogbo wa. Tá a bá ní aródòdó lágbàlá yín, kì í ṣe bíi tàwọn flowers tẹ́ gbìn síta yìí rárá o.
Fúláwà náà ń pè lódòdó.
Ó dáa. Nílẹ̀ Yorùbá, òdòdó ta fẹ́ já, ṣé rí oríkì ilé tiwa táwa ti wá, wọ́n ní bí ewúrẹ́ bá sọnù ló mú, ẹ má fi lọ̀ wá. Àwa lọmọ bágùntàn bá sọnù, ẹ má fi lọ̀ wá. Ṣùgbọ́n bí ọmọge rọ̀gbọ̀dọ̀ bá sọnù, ẹ fi lọ̀ wá. Jẹ́ pé àrọ́pọ́n ńlá àrọ́ òmùjọ́mi tó rọ ẹ Kò tí ì yé yín.
Kò tí ì yé mi náà o. Yé mi o.
Ẹ dá mi lọ́lá ọmọ bíbí inú yín, òun náà fẹ́ kó di olórí láàfin lọ́ba ṣe gbé wa dìde.
Ènìyàn láṣọ mi. Ènìyàn láṣọ mi, inú mi dùn, ara mi àyà káàká. Ènìyàn láṣọ mi. Ọ̀tún ọjọ́ ìdètí ìyálóde ọlọ́àdá yìí sí. Mo dúpẹ́. Nǹkan rí lẹ́rù mi. Ṣé kò yẹ ọkọ̀ dẹ kò burúkú ẹ̀ di àná ọba?
Àwa náà ti mọ̀ bẹ́ẹ̀ pé
Ọdún dámi ló la tẹ̀bí kó di olórí láàfin.
Ó fẹ́ dolórí láàfin.
Kó fẹ́ ọba.
Sọ̀rọ̀ pẹ̀lú bàbá dùn. Ẹ kú oríire.
Olóyè ọ̀tún.
Ẹ kú oríire.
Mo láyọ̀ láti disappoint yín pé tẹ́ ẹ bá wá òfo ní ọjọ́ kejì ọjà.
Bàbá ọlọ́kọ̀, ṣé ẹ gbọ́ nǹkan tá à ń sọ ni? Ọba gangan wọ́n fẹ́ fẹ́ ọmọ yín, kò ń ṣe pé wọ́n fẹ́ fẹ́ fún ẹlòmíì.
Ọ̀n fẹ́ fún àbúrò wọn, kì í ṣẹ̀gbọ́n wọn. Kó dolórí.
Òun náà ni mo ń sọ Ọmọ mi ò lè fẹ́ ọba láyé.
pé kí ni?
Ṣẹ́gbọ́n Ọlọ́run àwa pẹ̀lú yín o.
Ọmọ mi ò lè fọba.
Ẹ wò pé ilé tí mo jogún àbí?
Ẹ rárá.
Ẹni táwọn nìyẹn pé ẹ jẹ́ kó wà lọ jẹun lé ọlá àbí?
No, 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 èmi ò sọ bẹ́ẹ̀ o. Èmi kàn fẹ́ mọ ìdí pàtàkì ni tọmọ yín ò fi lè fẹ́ ọba, kó fi ọba ṣe adé orí.
Ṣé kìí ṣe lálejò?
Àlejò kìíní, àlejò tẹ́ fẹ́ ṣe wá ní pé ọba dáhùn fẹ́ fi ọmọ ó dà, kí ni tó ṣẹlẹ̀?
Ẹ sọ fún kábíyèsí tí wọ́n bá bá nǹkan mi wà lọ́jọ́ mi máa ṣe, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n bá wà yìí
Ọ̀dẹ, kí ni ìdí tọmọ yín ò fi lè fẹ́ ọba?
Ṣé bẹ́ẹ̀ ni wọ́n lọ́mọ mi? Ẹlẹ́nu rírùn ló làmú yẹ. Èmi mo sá lọ́mọ mi. Ọmọ mi ò fẹ́ ọba o.
Ẹ mọ̀ kó a máa lápẹ̀rẹ̀ ọba ò lówó tó yín.
Ọ̀tún ìyálọ́jà, ìyálóde, ọ̀la wa pẹ̀lú wa ojú òní ká tó ní òkú. Dábì lọ́dọ̀ o.
Ṣé kò bá sùúrù báyìí?
Bá mi. Bá mi.
Cheers.
Mi ò ṣẹ́ẹ̀sì kankan o. Ẹ wò, ẹ ṣú ọ̀pẹ́ yìí lẹ bí mi ṣá.
Irú béèrè wo ló béèrè? O pé èèyàn bàbá ẹ̀, ò wá ní sọ́sú ọ̀pọ̀ ló bí ẹ. Ìwọ ló bí mi. Ṣótán.
Mi ò rò pé ẹ̀yin lẹ bí mi o. Torí tó bá jẹ́ wípé ẹ̀yin lẹ bí mi ni, wọn ò ní fi ire wá wa wá sílé, kó gbé ire ká wa mọ́lé. Ẹ́ ipe kí wọ́n á fẹ́ kábíyèsí, kí ẹ sọ pé rárá ẹ fẹ́. Tí n bá fẹ́ kábíyèsí, ṣé mo pé ayé wa máa yí padà, wọ́n máa pè yín lánàá ọba, a máa lówó lọ́wọ́, a máa rí ọlá lò.
O lè ní ẹ. Mi ò fa náà ọba kọ́ má pè lánàá ọba. Ọgbọ́n kọ́ má pè lánàá ọba. Ó ní fẹ́ kábíyèsí tèmi nìyẹn. Tó máa fẹ́ kábíyèsí yẹn tú dànù. Ọmọ mi ò ní fẹ́ kábíyèsí, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò sí wàhálà, wọ́n ní kẹ́ ṣàna ọba ẹlẹ́ẹ̀ṣẹ̀ àbí àgbẹ̀dẹ ni mo máa fẹ́ gbẹ̀yìn gbẹ̀yìn àgbẹ̀dẹ.
Kájú àgbẹ̀dẹ. Ọba àfẹ́mísí bọ́fọ́ lọ́hùn wà kí ló kàn mí. Alẹ́ ò ní fẹ́ kábíyèsí, àgbẹ̀dẹ ló fẹ́ fẹ́. Ọba fẹ́ kápẹ́ńtà, àgbẹ̀dẹ wọ́n máa fẹ́. Àjọ máa lọ ilé arọ́ ni. Ṣíà ò ní fọ́, ò ní fọ́ba ní o ṣàná ọba jẹ́ ìṣàná lẹ́gbẹ̀dẹ, ó tẹ́ mi lọ́rùn.
Ẹ pè mí lórúkọ mi o. Ànàbà. Mo ń jayé.
Ó lóun ò lè fẹ́ mi àbí kílẹ̀ wí?
Ó yarí kanlẹ̀ ní kábíyèsí, ó ná ọmọ òun ò lè fẹ́ kábíyèsí, kò sọ jù bẹ́ẹ̀ lọ.
Kí lẹ́yìn wá sọ ńgbà tó sọ bẹ́ẹ̀?
Kò sí bá a ṣe rọ̀ tó àbí.
Kábíyèsí, orí mi rèé o. Gbogbo bá ṣe ń sọ òun ló ń yarí, ṣùgbọ́n kò wá sọ̀dí kan pàtó tí kábíyèsí yóò ṣe lè fífẹ́ ọmọ.
Ẹ pátá ládùúrú ìdààmú tí mo ti dààmú. Bẹ́ẹ̀ ni ò bá mọ̀, sẹ́yìn ò mọ̀ ni. Ẹ̀yin ò rí gbogbo wàhálà mi ni.
Gbogbo wa la mọ̀ kábíyèsí.
Gbogbo ìdààmú mi lọ́tùn lósì.
Àfi sùúrù.
Láti lọ ibi tí mo lọ.
Sùúrù ní kábíyèsí.
Dé padà. Tójú mi rí tí wọn ò lè sọ. Kí wá padà dé kí wọ́n wá ní mi ò lè fọ́mọ ọ̀hún. Láyé ó ṣe wọ̀. Bó bá kọ̀ lógi, àfọlẹ́kọ̀rọ̀. Bàbá olóyè, Ẹnì ṣó lọ́dọ̀ ẹ̀.
Kábíyèsí.
Ẹnì ṣó lọ́dọ̀ ẹ̀.
Kábíyèsí.
Kábíyèsí ẹni.
Kábíyèsí, àfi sùúrù. Àfi sùúrù kábíyèsí. Okun ò ní wó ruru ká wá ruru. Kábíyèsí, ẹ jèbùrẹ́. Ẹ jèbùrẹ́. Kábíyèsí. Ẹ jèbùrẹ́. A débẹ̀, a máa débẹ̀ àbí?
Bí ìyá ńlá bá máa gbé ní sọlẹ̀, kékeré mọ̀mọ́ ṣeré lórí ẹni.
Kábíyèsí, ṣe pẹ̀lẹ́. Sùúrù ni o. Sùúrù ni o. Èèyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni o.
Ànàbà.
Point of correction. Mi ò kì í ṣe àna ọba, bàbá dámì ni mí.
Ọ̀dà bàbá Dámi, mi ò mọ̀dí tẹ́ ẹ fi fẹ́ kí ọmọ yín kó fẹ́ kábíyèsí. Ẹ wo àwọn ìgbádùn tó wà ń bẹ̀, bóyá ẹ mọ̀, èmi á wá sọ àwọn advantages tó wà ń bẹ̀ fún yín. Tẹ́ bá gbà kọ́mọ yín fẹ́ ọba, alákọ̀ọ́kọ́ ẹ ti di bàbá olórí, ọmọ yín ti di olórí, kò sí irú mọ́tò tẹ́ náwó sí tí kábíyèsí ò ní fún yín. Tẹ́ bá fẹ́ lẹ́nu ìlú yìí, kábíyèsí á fún yín. Ìlú òyìnbó ìrọ̀rùn ló máa bá dé. So mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa. Ọmọ yín dẹ̀ ní kábíyèsí nífẹ̀ẹ́. Ẹ wo bí gbogbo wa ṣe ń gbàrà lé yín. Tí kábíyèsí ò bá nífẹ̀ẹ́ ọmọ yín, kò ní máa rán àwa olóyè high chief ká máa pààrọ̀ ọ̀dọ̀ yín. Ẹ rò dáadáa.
Mr. Man.
Ẹ Balógun.
Mr. Man, let today be the first and the last time tó máa débì tó máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí.
Akílódé sọ kí ló lè tó gbogbo eléyìí? Ìgbà wa, àwọ̀ wa, tàbẹ̀dù wa, kí ló ń ṣe yín? Sẹ́yìn òbí ọmọbìnrin ni? Ẹ lọ fún kábíyèsí.
Ẹ títí ní kábíyèsí rọ̀ mọ́.
Mo ní mi ò fẹ́, ọmọ mi ò fọ́ bá. What's your problem? Okay, I will ask you a straightforward question. Ṣé ìwọ tó jókòó yìí, àbáwọn olóyè tó wá yẹn, ṣáàdà fẹ́fẹ́ mọ́ mi?
Kábíyèsí ni.
Then why are you here?
Nítorí pé.
Excuse me. Don't ever set your foot on this house again. Mi ò fẹ́ rí ẹsẹ̀ yìí nínú ilé ìmọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Àfìjà Àfìjà bẹ̀rẹ̀.
Out! Out! Lẹ́ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta máa ń dangerous o.
Ẹ pardon me?
Ẹ̀ẹ̀kẹta ó máa ń dangerous o.
Bóyá tí wọ́n bá rọ̀ máa padà wá jọ yín.
Rubbish! I still insist. Ọmọ mi ò ní fọba. Simple.
Hello, hello, ọ̀tún. Wo, kò sí nǹkan tí mi ò bá bàbá ọlọ́kọ̀ sọ o. Kò gbá o. Èmi tẹ́ ń ro nǹkan kan wípé bóyá ká pe kábíyèsí kán pe bàbá ọlọ́kọ̀ láwọn kan òun kan. Kí bàbá ọlọ́kọ̀ sọ nǹkan tó ń fẹ́ gangan. So à lè mọ ibi tá a máa fì sí. Ó dáa, ó dáa, ó dáa. Nǹkan tí mo sọ pé kí n sọ fún ẹ náà nìyẹn. Kò burú. Màá rí ẹ ṣá. Ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹni máa gbọ́nà òun ní yé gbọ́ o. Ajá tó bá máa sọ̀rọ̀ ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọ̀dọ́ sì ni ẹ máa gbọ́ràn. Olóhùn dàgbà rí tójú àgbà fèjì. Olóhùn dábàá rí tójú àgbà fèjì o. Ohun àgbà jókòó.
Kábíyèsí, kábíyèsí, àfi sùúrù o, sùúrù o. Sùúrù náà tún ni. Àmọ́ ó kàn jẹ́ pé kinní kan lèmi rò ó pẹ̀lú ọ̀rọ̀ bàbá ọlọ́kọ̀ yìí. Oníwà lọ́ba, ẹlẹ́yìn lọ́rí, aláàárín gbogbo ìlú, ó ṣáà ń sọ pé òun ò gbà, òun ò fẹ́. Ìmọ̀ràn tèmi tẹ́ ẹ̀ bá ní sọ wípé ọmọ kékeré ní ń sọ̀rọ̀ kábíyèsí, ó ṣeé ṣe kí nǹkan kan máa bẹ nínú bàbá ọlọ́kọ̀ yìí tí ò lè sọ fún gbogbo àgbáyé. Irú bẹ́ẹ̀ ṣe ń rán wa lọ, ó ṣeé ṣe kó má wùn kó sọ fún wa. Irú bá ṣe ń tẹ̀lé yín lọ, ó ṣeé ṣe kó rò pé kò tọ̀nà kóun sọ. Mo wá rò pé ẹ̀yin nìkan pẹ̀lú òun nìkan, kí Olódùmarè ṣì kẹta, bóyá tẹ́ ẹ bá rí bàbá ọlọ́kọ̀, ó ṣeé ṣe kó ní àlàyé kan àbí méjì tó máa ṣe fún yín lórí ọ̀rọ̀ yìí, àbí kó sọ pàtó ìdí ohun tóun ò ṣe fẹ́, òun ò fẹ́, òun ò gbà, òun ò fẹ́, òun ò gbà. Bí akọ aláǹgbá ló ń ṣorí. Àmọ́ tó bá kẹ̀yìn àti ẹ̀, ẹ mọ̀ pé àwọn àgbà bọ̀, wọ́n ní tó bá ku olóòṣà àtẹ̀kọ́,
Ìmọ̀, ìmọ̀, ìmọ̀.
Òòṣà á jẹ̀kọ́ òun.
Ìmọ̀ kùlùtù
Òòṣà á jẹ̀kọ́ òun. Ohun tèmi rò nìyẹn. Ẹ mọ̀ bínú kábíyèsí, ìmọ̀ràn ni o.
Ìmọ̀ kùlùtùbù pẹ́pẹ́ òun.
Ìmọ̀ràn ni kábíyèsí.
Ṣẹ̀ṣẹ̀ robo skẹ́. Ajáwẹ̀wò ó tún rọ́ṣọ.
Ó sì wù mí kẹ́ ẹ láyẹ̀wò dáadáa.
Ṣẹ̀ṣẹ̀ robo skẹ́. Ajáwẹ̀wò ó tún rọ́ṣọ. Ṣẹ̀ṣẹ̀ robo skẹ́. Ìmọ̀ rẹ̀ o ẹ̀ ò fúnra ní. Ṣẹ̀ṣẹ̀ robo skẹ́. Anọ́bá o.
Ìfẹ́ tẹ̀rí o, ìfẹ́ tẹ̀rí o mọ̀mọ́dé. Ìfẹ́ bàbá lè nìtàn yorí orí a máa ṣe ọ̀. Ọ̀rọ̀ ìfẹ́ o. Ẹ pè mí, ẹ pè mí, àná bá. Mo ń jáyé ọba o, ànọ́bá. Ẹ pè mí lórúkọ mi o, ànọ́bá. Mo ń jáyé ànọ́bá.
Ìgbà tí
Màá wí òkú ní yé wí.
wọ́n jẹ́ kí n mọ̀ pé lára àwọn fúláwà tẹ̀ ń wò yìí, jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà ńbẹ̀ tẹ́yin ò lè fojú rí, àmọ́ tèmi á fojú rí gẹ́gẹ́ bí ọba.
Ẹni máa gbọ́nà òun ní yé gbọ́ o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́ sà. Ṣé ẹ ò ní rò wípé mo fi ọ̀rọ̀ tí a fẹ́ sọ sílẹ̀ mò ń sọ nǹkan mi?
Náà mo kàn rí pé ẹ̀ ń fi gbogbo palace hàn mí nígbà tí wọ́n wà ní museum tó wá ń rí tó ń ṣe sightseeing. Mo dẹ̀ appreciate ẹ̀, kábíyèsí.
Mo ti fún yín lówó.
Bẹ́ẹ̀ni.
Mo ti fún yín ní iyì. Kí ló kù tẹ́ ẹ fẹ́? Lórí àti fẹ́ ọmọ yín sí ààfin, kí ló kù tẹ́ ẹ fẹ́ sà?
Kábíyèsí, kábíyèsí, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má jẹ́ kọ́ ọmọ mi fẹ́ yín.
Ọmọ yín ló wù mí, kábíyèsí fẹ́ fọ́ ọmọ yín, ẹ ní kí n má fẹ́ ọmọ yín.
Kábíyèsí, kò wú èmi kọ́mọ tèmi ò fẹ́ yín.
Wáyé?
Èmi ni mo mọ̀.
Kábíyèsí fẹ́ fẹ́ ọmọ yín, kí la máa ṣe? Èmi àti yín nìkan la jọ ń sọ̀rọ̀ yìí, kò sí èèyàn kankan bí. Ìtorí ẹ̀ ni mo ṣe ní kó pè yín wá lẹ́yìn kan èmi kan. Mo máa dúró nǹkan tẹ́ ẹ ṣe fún mi nínú ilé yín, àmọ́ mo ti gbé yẹn tì gẹ́gẹ́ bí ọba. Ohun tá a bá máa jẹ, àbẹ́ ẹ̀ gbọ́, kò kì í jẹ́ ká gbọ́n nígbà míì. Bóyá ká sọ pé mo gọ̀, ó ní gbogbo àrífín tẹ́ fi ojú mi kàn nílé yín.
Mo sọ́rí, kábíyèsí.
Rárá, ẹ má wọ́rì, àná lẹ jẹ́ sí mi, ohun tó bá wù yín lẹ lè sọ.
Àná lọ́nà. Kábíyèsí.
Kí ni kí n ṣe?
Ọmọ mi ò lè fẹ́ yín.
Ẹ já gbé ọba tì. Ẹ má pè mí kábíyèsí mọ́. Ojú ló mọ tó yónú. Ọ̀nà yín jè sí mi lọ́jọ́ orí. Èmi gangan tí mo dúró síwájú yín, ẹ wò mí kẹ́ tẹjú mọ́ mi. Kí lẹ rí tẹ́ ẹ fi sọ wípé ẹ ò lè jẹ́ kí ọmọ tẹ́ ẹ bí fẹ́ mi? Mo fẹ́ mọ̀.
Kábíyèsí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ọ̀rọ̀ wo ni?
Ọ̀rọ̀ àṣírí ni.
Pàjẹ́ balẹ̀rù eré ọmọdé lásán ni. Èmi ò rìn lásán. Mi ò fò dórí oyè tí mo wà yìí. Gbogbo ohun tó yẹ kí n ṣe kí n tó dórí oyè ni mo ṣe. Mo mọ iye ọjọ́ tí mo fi wà ní ìpèbí. Mo mọ iye ohun tó fẹjú mọ́ mi. Mo mọ iye ohun tí mo fẹjú mọ́. Mo mọ ohun tó já nǹkan gbà lọ́wọ́ mi. Mo mọ ẹni tí mo já nǹkan gbà lọ́wọ́ ẹ̀. Ohun tí mo rí tẹ́ ẹ bá rí làjì ẹ̀. Ẹ tí ẹ lè rí làjì ẹ̀. Ìdá kan ẹ̀ tẹ́ ẹ bá rí, ẹ lè sí mọ́. Kò sáṣìírí kankan bí kan jẹ mọ́.
Anyway, kábíyèsí, wàhálà tẹ́ ti ṣe lórí pé fẹ́ fi ọmọ mi àti ìfẹ́ tí mo rí tẹ́ ẹ ní sí, ó máa jẹ́ kí n open up fún yín.
What is it?
Ó léwu, kábíyèsí.
Kò sí ní tó wà bẹ́ẹ̀. Kò sí ní tó wà lábẹ́ ọ̀run tèmi ò tí ì rí rí. What is it?
Kékeré ni ìyá ọmọ mi ti kú.
Okay.
Mo dẹ̀ dúró nídúró pé ìyá ò ní jẹ́.
So sorry about that.
Mo tẹ́fà fún bó ṣe wà yẹn o. Spiritualist ni mí. Mo di ìṣẹ̀ṣe mú gidi.
Kí ni ifá ẹ̀ sọ?
Ifá ẹ̀ ní kò gbọdọ̀ fi díngí ẹ̀ sílẹ̀.
Nítumọ̀ wípé kò gbọdọ̀ fi yín lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá ni wúrà, bàbá ni díngí.
Okay.
Mo wá wò ó pé ọ̀dà klọ́ọ̀sì tó wà ń bẹ̀ ni wípé tí ọmọ mi ò bá pé 30 years, a gbọ́dọ̀ yára wa.
Go on.
Ó dẹ̀ kọ́dún 6. So nínú kẹ́ ẹ dúró kó pé 30 years kẹ́ ẹ wá fẹ́, màá fà lẹ́yìn lọ́wọ́, tàbí kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀ kẹ́ ẹ má fẹ́ rárá.
Oh, no. Ẹ má rí.
Ẹ fẹ́ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ yín ni mo fẹ́ lò.
Okay.
Ẹ sọ wípé ifá tó ṣẹ́ ó sọ wípé kò gbọdọ̀ fi díngí ẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn bàbá ẹ̀, wọn ò gbọdọ̀ yára wọn fúngbà kankan.
Bẹ́ẹ̀ni. Fún ìṣẹ́jú kan.
Ẹ jẹ́ kí n lò yẹn. Kí ni mo lè ṣe tí ọmọ yín ò fi ní yà yín, tẹ̀yìn àtọmọ yín á fi jọ wà, tí mo dẹ̀ máa fẹ́ sí ààfin gẹ́gẹ́ bí olórí?
Ṣe rí problem tó wà ń bẹ̀ ni wípé ọmọ mi gbọ́dọ̀ máa gbó mi lójoojúmọ́.
Ibi tó bá wà á gbọ́dọ̀ máa gbóòórùn ara wa.
Ok.
Ẹ ní problem tó wà ń bẹ́ẹ̀.
Ó dáa, tí n bá fún yín lówó tí ẹ bá lọ establish ara yín dáadáa ńkọ́? Tó bá jẹ́ mọ́tò náà lẹ fẹ́ ra, kẹ̀kàn lọ ra iye tó bá wù yín, kẹ̀dẹ̀ ní access sí palace anytime tó bá wù yín, kẹ́ máa gbóhùn ọmọ yín, ìyẹn ńkọ́?
Bí irú yẹn kọ́, kábíyèsí.
Bí irú èwo ni?
Ọ̀nà méjì ló pín sí, kábíyèsí. Inú Èkìtì lọ́hùn ni mo ti gbé ọmọ yẹn lọ, torí ìyá ọmọ jẹ mí, àbíkú dà mí láàmú. Tí n bá rọjọ́ ntójú mi rí, kábíyèsí, àní kò mí lónìí. Mo rìnrìn àjò kọ́lọ́n tó fi ta mí lọ́rẹ ni. Ẹ gbọ́ kábíyèsí, àní bí tọmọ yẹn bá wà, owó kọsẹ̀ ẹbí ọkọ ni mo wà, mo nídìí owó. Ẹ ti fi 5 million bẹ̀rẹ̀ tí mi ò gbà. Àní bí tọmọ yẹn bá wà, mi ò gbọ́dọ̀ jìnnà sí. A gbọ́dọ̀ jọ máa gbóòórùn ara wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Nítumọ̀ pé
Ibi tó bá ń gbé, mo gbọ́dọ̀ gbé.
Ó tán, condition kan tó wà.
Ó ti tán.
Mo sọ bẹ́ẹ̀ fún yín, mo sọ fún yín. Ah, àná mi. Ọ̀kan yẹn security house yẹn.
Bẹ́ẹ̀ni.
Building kan wà tó wà lọ́ọ̀kan tí mo fi wọ̀nyí gbà tá à ń bọ̀ yẹn, kò sí èèyàn kankan bẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ kọ́ ni, ìlú kọ́ lónìí, èmi ni mo kọ́ síbẹ̀, kò sí nǹkan kan bẹ̀. Àbí building tẹ́ ń wo yìí, bó ṣe tóbi tó yìí, 10 bedrooms ló wà bẹ̀.
Yàrá 10.
Bẹ́ẹ̀. Èwo lẹ fẹ́? Ṣé ilé tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ tán tí ò séèyàn bẹ̀ ni, àbẹ́ fẹ́ inú main building?
Ẹ tó bá jẹ́ létí ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́ tí ò séèyàn bẹ́ẹ̀, ò dáa, ṣùgbọ́n bẹ́ẹ̀ lọ́mọ mi máa wà.
Ok.
Tó bá yẹ pé inú main building náà ni, ó dáa, ibẹ̀ lọ́mọ mi máa wà. Ibi tí n bá ti wà ló gbọ́dọ̀ wà, ibi tó bá ti wà ni mo gbọ́dọ̀ wà.
Ok, kì í ṣáà ṣe wípé tọmọ yín bá fẹ́ mi tán, àjọ máa wà nínú bedroom kan náà.
Ìró kankan máa gbóòórùn ara wa
Ra wa kẹ́ ẹ máa gbé bí. Àná mi.
Àyànjú ẹ̀, kábíyèsí.
Àti yanjú ẹ̀, àná mi.
Kò yé mi, kábíyèsí.
Ọ̀rọ̀ ti yanjú, ẹ máa gbé bí pẹ̀lú ọmọ yín, kò sí wàhálà. Ẹ lọ moving ní àárọ̀ ọ̀la, ẹ kó gbogbo ẹrù yẹn kó wá síbi. Ò bá jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ fẹ́, ò bá jẹ́ inú main building, kò sí wàhálà.
Kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́.
Ó tún kù o.
Kí ló kù?
Mo ṣòro bá gbé o, kábíyèsí.
Gbé báwo?
Ah, mo láṣẹ jù.
Ṣé kìí ṣe bàbá àṣetẹ́?
Àìrọ̀ òṣùpá àṣejù, mo ṣòro bá gbé, mo lé lọ́kùnrin.
Ẹ lè lọ.
Mo tà pa, kábíyèsí.
Ẹ tà pa. Tà pa wo lẹ fẹ́ tà pa tó àwọn bàbá mi èṣù?
Èṣù.
Tà pa wo lẹ fẹ́ tà pa tó Iyemọja? Tà pa wo lẹ fẹ́ tà pa tó Ògún lákàáyé ọ̀sẹ̀ mọ́lẹ̀? Ẹ wo, àwọn bàbá mi ni mò ń bá gbélé ń bì mí ìmọ̀rù tà pa tẹ fẹ́ tà pa o, ẹ kéré sí wọn.
Ẹ mo burú lọ́kùnrin ni.
Ẹ burú lọ́kùnrin.
Aburú má kú ni ẹ ń pè mí.
Èmi kò gbádùn rárá.
Ah, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ọmọ tó bá le, iyán tó le là ń gún fúnra wọn. Bàbá tó le dẹ̀ lẹ́yìn. Èmi kábíyèsí kò gbádùn.
Mo lè díẹ̀, kábíyèsí.
Mo lè jù yín lọ.
Ẹ wò daddy, mi ní interest mọ́. Mi ì tí ẹ fọ́ ba mọ́, mi ò ní interest mọ́ sẹ́.
Má ṣe bẹ́ẹ̀. Ah, èmi tí mo sọ fún ẹ pé kó má ṣe nǹkan tó jẹ́ mi ló tún wá sọ pé kó lọ ṣe, ṣé o mọ̀ kò nídìí pàtàkì ni? Jókòó. Ah, kí ló ń ṣe ẹ́? Wo bí, wo bí, wo bí, wo bí. Èèyàn máa ń pákéjì ilé ayé gbé ni. Tí a bá fi rẹ̀ lẹ́sìn wá ń tara, àwọn èèyàn á disrespect èèyàn. Ok, èmi ni mo ní kó má fi ọba. Àsìkò tí mo kó má fi ọba yẹn, mi ì fẹ́ kó gbé ẹ bí ìyàwó sàrà. Mi fẹ́ kó rí ẹ nídìí wípé ẹ wọ́n ti nídìí wa kọ́kọ́ jù sí wa kánà kan hàn. No! Mo láti gbé ẹ pọ́n kó package. Ok, palace mo ti ń bọ̀ yìí. Ìwọ náà wò, ọba fẹ́ fẹ́ ọ wá rán àwọn olóyè kan wá bá mi nílé. Ṣùgbọ́n gbà tí mo package ara mi, torí pé mi ò yarí tí mi ò gbà, wọ́n fi mọ́tò ránṣẹ́ pé kó lọ gbé mi wá. Inú èsì mo bá dé palace. Èmi àti kábíyèsí jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí, ibẹ̀ mo ti ń bọ̀ yìí. Mo sọ tí mo fẹ́, sọ tó fẹ́, á dẹ̀ yanjú ẹ̀. Olórí lórí, olórí lórí, ìdẹ́kọ̀rẹ́ majestically. Ẹ pẹ̀lẹ́ olórí o, kára olè olórí o, kábíyèsí olórí o, olórí ló ń bọ̀ yẹn o.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi.
Ó sì lọ sí pé kó fẹ́ ṣe pàrẹ́dì o, ìyẹn kọ́ o, olórí ṣe bí pàrẹ́dì o, ọlọ́wọ́ ẹ̀yẹ ló gbé o. Ẹ ṣé àwọn èso máa wá pọ́tébù ló gbé sàṣùṣe ó yà máa bọ̀ àtẹ́bọ̀ báyìí olórí ọ̀rá bí àgbẹ̀sẹ̀.
Olóhùn tágbà rí lójú àgbà olóhùn tágbà rí lójú àgbà fẹ́jẹ̀ o. Ohun àgbájókòó torí ẹ̀yìn ẹ̀. Pọ́mọdé bágungi roko. If you climb iroko tree, ó lè rí. Ọ̀gbìn mi lórúkọ mi, Ànàbà.
Nílẹ̀ yìí àjọjayé ní dáyé ní jayé jayé jayé. Èmi wọn nílẹ̀ yìí ìyàwó jọjayé ni. Èmi wọn nílẹ̀ yìí àwùjọ àgọ́ máa ní. Ẹ pè mí lórúkọ mi. Ànàbà. Aha, ẹ pè mí lórúkọ mi o. Ànàbà. Ẹ pè mí lórúkọ mi. Ànàbà. Ẹ pè mí lórúkọ mi o. Ànàbà.
Ta nìyẹn?
Èmi Àjọkẹ́ ni.
Àǹtí Àjọkẹ́.
Òjó ni mo béèrè.
Bọ̀dọ̀ Òjó lẹ́yìn béèrè. Wọ́n ti lọ síbi tẹ́ràn wọn lọ.
Níbo ni mo rán wọn?
Bọ̀dá mi, kí ló ṣe? Ẹ̀jẹ̀! Bọ̀dá mi, kí ló dé? Kí ló ṣe yín? Bọ̀dá mi!
Nígbà tí Àjọkẹ́
Bọ̀dá mi!
tó ti fi mí sílẹ̀.
Bọ̀dá mi!
Kò sẹ́ni tí mo lè fẹ́.
Bọ̀dá mi!
Tó lè dàbí Àjọkẹ́. Tó lè dàbí Àjọkẹ́. Nímọ̀.
Bọ̀dá mi!
Nímọ̀. Nímọ̀ yẹn kí pọ́ìsì.
Bọ̀dá mi! Bọ̀dá mi!
Yé! Òjó ti kú. Òjó ti kú.
Ẹ má tí ké.
Ayé mi.
Ọjọ́ ikú yín ò tí tó, ṣùgbọ́n mo pẹ́ lágbára Ọlọ́run gbóhùn kọ́ tẹ ṣe fẹ́ gbọ́n mi lè máa kẹsùn ẹ̀yin ìkà ọ̀dájú òṣì.
Yé! Òjó ti kú. Ayé mi o! Irú ayé wo ni mo wà yìí? Ah!
Àjọkẹ́, ó ti dé ni. Kí ló wá rí mú bọ̀ bí tẹ́ ẹ lọ o? Bó ṣe lọ ló ṣe bọ̀, tiẹ̀ ní sùúrù. Gbà tó pe àwa ọmọge ìlú, àwa rèé o. Tọ́ni ká wá jọ ìwọ tó ti náfẹ̀sọ́nà, ó tún kẹ́sẹ̀ lẹ́sẹ̀ o lọ, wọ́n ti wá mú ẹ jọ, kí ló rí mú bọ̀ ń bẹ̀ o? Ah, kò sì wá dùn mí, òjò ọmọ ọlọ́mọ ó kàn pàdánù.
Àjọkẹ́, ládùúrú bí gbogbo èèyàn ṣe mọ̀ wá àti Òjó tó nínú ìlú yìí, ṣé nǹkan tó ṣe fún ọmọ Òjó yẹn, ṣé nǹkan tó dáa ló ṣe fún ọmọ Òjó yẹn? Ó jẹ mọ́mọ́ yẹn, ó jẹ pàdánù. Tó bá yẹ kán tiẹ̀ mú ẹ gan, ṣó yẹ kó lọ tó mọ̀ pé ó náfẹ̀sọ́nà? Gbogbo nǹkan tó ṣe fòjò ni wàá kẹsàn-án lágbára lọ́wọ́ Ọlọ́run.
Wo
Kò sí wàhálà jàre. All right then.
Òjó náà, kí ló tó ṣe wá kẹ́yìn sí mi báyẹn?
Why tí mi ṣe ní kọ́yìn sí ẹ? Nǹkan tó fẹ́ lọ ṣe yẹn, mi ò like it personally.
Ah, Òjó, kí ló tó ṣe ń sọ̀rọ̀ báyìí now? I just want to go there to catch some fun. That's all.
Okay, tí kábíyèsí bá lọ mú ẹ ńkọ́, ibo ló fẹ́ kí n fojú sí, ibo ló kí n ti bẹ̀rẹ̀?
Báwo ni kábíyèsí ṣe máa mú mi? Ṣé irú èmi yìí ni wọ́n wá ń sọ ni? Look at you, look at how handsome you are. Eh? Òjó mi bóyá fine. Ṣé màá fi ẹlẹ̀ máa ní kábíyèsí mú mi, màá fi fine boy yìí sílẹ̀? Kò possible now.
Nǹkan tó máa fi sí mi lórí náà nìyẹn. Bọ́ tó bá mú ẹ, kí ni mo fẹ́ ṣe?
Wọ́n lè mú mi. Let me just go there and catch some fun. Gbogbo ẹgbẹ́ mi ló ń lọ, kémi náà lọ, kí n ṣeré lọ. That's all, nothing more.
Wọn ò lè mú ẹ.
A ní wọn ò lè mú mi.
Tó kò fẹ́ lọ catch fun.
Mo kò fẹ́ lọ catch fun ní.
Fun.
Yes. Òjó mi, òjó mi.
Akúrí má fa lórúkọ àpèkú, abòjòjò ta kókó orúkọ àparùn. Ikú tẹ́ bá kú àwọn ọ̀tá yẹn ó gbà kú, àrùn tẹ́ bá rùn àwọn ọ̀tá yẹn ó gbàrùn. Ikú àdínkù ọ̀tá, àrùn àdàrùn òdì. Kékeré ẹlẹ́yẹ ló ń fẹ̀mí wọn poṣó. Ìbẹ̀m̀bẹ̀ yẹríyẹrí kì í jẹ́ kọ́mọdé roko dé àgbọ̀n. Adífá fún Ọ̀rúnmìlà nígbà táwọn ẹlẹ́yẹ ń bá jà. Ó ní kékeré ẹlẹ́yẹ, àgbẹ̀ ẹlẹ́yẹ, ẹ gòkè wẹ́ wá sí mi. Ilẹ̀ ò ní lè kí tẹ̀tẹ̀rẹ̀ kó má tẹ̀bẹ̀. Bómi bá pa tẹ̀tẹ̀rẹ̀ gún mójú, kí ni tọ́ ìgbín ṣe? Yọ̀bọ̀ ni tọ́ ìgbín yọ̀. Ẹ yọ̀bọ̀ lọ́wọ́ ikú, ẹ yọ̀bọ̀ lọ́wọ́ àrùn. Ẹni ìtẹ́ wa ti wá parí orò báyìí, ẹ tẹ́ ti dáṣẹ̀ wọnú ààfin, ayé tuntun la máa jẹ. Ní báyìí, A ti parí gbogbo orò tó yẹ ká ṣe fún yín tán.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan?
Ẹ béèrè, ẹ béèrè.
Ẹ ṣé, ṣé daddy mi lè sáré yọjú sí mi bí báyìí?
Ah, ìwọ ni. Kódà wọn lè rákòrò yọjú sí yín báyìí. Ó dìgbà tí kábíyèsí bá fi yín hàn tán, ìyún lówùúrọ̀ ọ̀la. Ọ̀la lẹ́ẹ̀tù bọ́ síta, kábíyèsí ó fi yín hàn láàfin lọ́hùn. Wọ́n wà láǹfààní àti máa wọlé tọ̀ yín, èyí náà máa láǹfààní àti máa wọlé tọ̀ kábíyèsí. Ìgbà yún bàbá yín lè wá. Ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Wọ́n ó gbé àgbo kan wá nísìn tí òun ní àmúparí pẹ̀lú àṣejẹ ọlọ́mọ ńlẹ̀ tá a máa ń ṣe àti aláàmú.
Kí lẹ sọ?
Àṣejẹ ọmọlé ọmọlé la fẹ́ ṣe àtàlámù tí ń rìn lẹ́bàá ògiri la fi parí ẹ̀.
Olóhùn dágbà rí lójú àgbà
Ẹ ṣé.
Olóhùn dágbà rí lójú àgbà méjì o. Ohun àgbájókòó torí ẹ̀yìn ẹ̀. Bọ́mọdé bágungi rókó.
Ẹ pẹ́ láàfin bàbá.
Àṣẹ.
Olórí, ẹ ní tẹ́.
Àṣẹ.
Ẹ ní tẹ́.
Àṣẹ.
Ẹ ní fi àtẹ́tẹ́ dì.
Àṣẹ.
N tí aráyé ò mú lé yín lọ́wọ́, wọn ò ní béèrè lọ́wọ́ yín.
Àṣẹ.
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́, ojú ò ní tì yín. Ẹ pẹ́ láàfin bàbá. Tẹ bá lù á dún, tẹ bá fa àtúrà wọn. Gbogbo igi tí elégèdè bá fọwọ́ bàbá ẹ, ó máa ń dùn ni. Àkúràkúdà òde ní bẹ́ẹ̀ tiẹ̀ kó má dé àbẹ́dẹ́ ní táwọn kíra. Gbogbo ń tẹ bá dánwò láàfin, ọwọ́ yẹn á tó. Ah, bàbá fẹ́ràn yín o, bàbá fẹ́ràn yín.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun, mo dúpẹ́.
Ìgbín ìgbín tẹnumọ́gí ògùn ni.
Kábíyèsí.
Baby, hug me, hug me, hug me, hug me, hug me.
Ojú mi ò ga, ojú mi ò ga.
Bàbá ọlọ́kọ̀.
Ojú mi ò ga.
Kí ló dé?
Wọ́n ṣàwọn jẹ.
Bàbá ọlọ́kọ̀, ẹ mọ́kọ̀ kúrò ń bẹ̀.
Kábíyèsí.
Ẹ bó ṣe máa ń ṣèyàn nìyẹn.
Kábíyèsí, olóyè òsì wọ́n ní gbìn tẹnumọ́gí ògùn.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí máa gbà pé adé wa.
Bàbá ọlọ́kọ̀, wọn ní gbàgbé adé wa.
Èèwọ̀, kí nìyẹn?
Àná mi ni wọ́n.
Ọlọ́kọ̀.
Kábíyèsí o.
Ìpátá ni baba ńlá yín.
Wọ́n ní ká gbọ́ bá tipa ti dáná ni.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah! Ọlọ́kọ̀, ó bọ adé ọlọ́jà lọ́wọ́.
Wọ́n ní àná ni wà.
Láti bó síbo. Ẹ o.
Mi ò mọ̀. Àná ní kí n gbọ́ bá ti sẹ́gbẹ̀ẹ́ kan.
Ah, ó ti o. Kábíyèsí.
Lókòsí, lókòsí.
Ó ti o.
Lókòsí.
A close.
Díẹ̀ díẹ̀ náà la máa fi yé wọn àná ọba ni. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó báyìí, ẹ jókòó báyìí, ẹ jókòó báyìí, ẹ jókòó báyìí. Kò ní ní ìdí pẹ́ ń sáré kiri. Ẹ wo bàbá olóyè, kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ o.
Kò ní bá mo ń ṣàdúrà fún yín, mo ní kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ o, àṣẹ.
A máa dáa fún yín lọ ni.
Bàbá.
Èwo ni ha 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 ha? Ṣe bẹ́ẹ̀ mi náà bọ̀ lọ́wọ́? Àbẹ́mi kọ́ lọ́ba tó gbá lọ́wọ́? Ah, mo dẹ̀ ní ẹja gbàgbé, ẹja fìyẹn lẹ̀. Mo ní kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ bàbá.
Ah, ẹ fi lé ilẹ̀ o, ẹ fi lé ilẹ̀. Tani?
Àná ọba ni o.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rí dámì ni.
Fún kí nìyẹn?
Ó ní tẹ́lẹ̀ àti ẹ̀fẹ́ jọ sọ ọ̀rọ̀ asọ́tì.
Ó ti sùn.
Mi ò tí ì sùn ọ́, daddy mi, mi ì sùn, mi ì tí ì sùn.
Olórí, kí ló ṣẹlẹ̀?
Ẹ daddy mi náà wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀.
Rí daddy mi ni wọ́n láwọn fẹ́ rí mi pé wà important. Mo ń bọ̀. Daddy mi. Ṣé kò sí? Àlàáfíà mo wà.
Ṣé kò sí ní problem?
Kò sí problem kankan.
Ṣé kò sí tó dẹ̀ láàmú?
Anybody
Yẹ láàmú.
Kí ni nǹkan tí ẹ fẹ́ bá sọ gangan?
Nínú mo kàn fẹ́ rójú ẹ̀ náà ni. Kí n rà láàfíà ẹ̀ pé ṣó sùn dáadáa.
Lẹ ṣe ń kanlẹ̀kùn mọ́ mi lóru láàrin òru.
After 12 la wà.
Ó dàárọ̀.
Ẹ tilẹ̀kùn.
Ó dáa. Daddy! No, mi pa fóònù. Ẹ kò sí problem.
Kábíyèsí o.
Àná bá fòye ló gbà. Igi tó tọ́nà ní pẹ́ńgbó. Ló gbà bó ti tọ́ o àná bá. Ọgbọ́n la fi ń lólé ayé ẹni tó fi ń gún régé. Ìmọ̀ràn tó tọ́ la fi ń gbélé ayé tó fi ní ìtumọ̀. Òye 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 lẹ̀dá gbọ́dọ̀ máa wò. Ọ̀la ń kọ́ májò ní rẹ̀ báṣubàṣu. Orí adé o. Ìfẹ́ ìfẹ́ ìfẹ́.